Dákun, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí nǹkan kan ṣe àbúrò mi ń kọ́. Òní ó kúnkú o, onìkan mo ní o.
Nǹkan kan ò ṣe àbúrò rẹ̀. Wọn ò bá ti fi nǹkan ṣe, àmọ́ nǹkan kan ló dá wọn lọ́wọ́ kọ́ ló dá wọn lọ́wọ́ wọ̀.
Ẹ dákun.
Mi ò ti jẹ́ wọn pa, àmọ́ báyìí wọ́n ti dájọ́ sí o láti pa.
Kọ́mọ pa o, kọ́mọ pa àbúrò mi. Níbẹ̀ mọ̀ nínú àlàyé tí mo sọ fún yín pé òun nìkan ní ó kùkù, òun nìkan lèmi rẹ̀ mọ wá ara wa, kọ́mọ kèmí nìkan o. Gbogbo etí bá mi dálẹ̀ yìí ta lájọmọ́ ọjọ́ máa ń ro ojú olójú ò lè dàbí ojú ẹni, òun nìkan lójú mi. Gbogbo tó bá gbà ni màá fún. Gbogbo eré tí màá sá tí wọn fi ní pàbúrò mi ìsà o. Ẹ dákun, kíláàsì.
Padà wọ́n gbé tutù kan fún ọ
Gbà.
tó gbé lọ fún wọn, àmọ́ kó o tó gbé tutù ń lọ, o ní ìwẹ̀ kan tó wẹ̀.
Mọ̀dá ẹlẹ́dàá mi ṣàánú mi, tó bá ti di ológun pé wọ́n á jẹ̀sẹ̀ jẹ́ kọ́kọ́ wẹ̀wẹ̀ náà, wọ́n á gbé tutù kọ́kọ́ wẹ̀wẹ̀ náà, wọ́n ti fọwọ́ sí yàn láàánú. Táǹkọ̀ ọmọ ńlá ẹjẹ́ ìgbẹ́ni ayé mi, táǹkọ̀ ọmọ ńlá àwọn ọmọ ògùn náà. Bá mi, ọ̀yà mi gbọ́, ìyá mi ń wẹ̀.
O ti fẹ́ jí oṣù mi o.
Ẹ mọ̀ jẹ́ oṣù yẹn.
O ti fẹ́ jí oṣù mi o.
Kò ní sú yín.
Èwo ni gbé ní ìsìn?
Ẹ má bínú.
Ó béèrè ọ̀nà tá a tọ̀ mò ń sọ ọ lọ.
Ẹ má bínú, mo wà pẹ̀lú yín, kò ní sú yín, ẹ má jọ ọ̀rẹ́ yìí.
Ìwẹ̀ tó wàá wẹ̀ yìí, 2 by 2 la fi parí ọṣẹ náà.
2 by 2, èwo ni tún jẹ́ báwọn?